Twisted. Manyala. Don't you get it twisted. Family first. Ah. Yeah. Don't you get it twisted. Family first. Oh, don't you get it twisted. Family first. Oh. Don't you get it twisted. Family first. Oh, yeah. Don't you get it twisted. Family first. Oh. Don't you get it twisted. Family first. Oh, yeah. Don't you get it twisted. Family first. Oh, pay attention. Don't you get it twisted. Family first. Oh. Give time to the kids. Give time to the home. Pay attention. Ìyá ṣùgbọ́n they are your future.
Pure water.
Ọjọ́ ọ̀la rẹ̀ o.
Come mineral pure water. Pure water tuntun rèé.
Mother.
130 ní o. Ẹ mélòó? 130 ní o. Kò sí Fanta. 130 ní o, 130. 130.
Tí mo ti jìnnà sílé.
Ah, mi máa ní change, máa padà wá fún yín. Máa padà wá fún yín. Kọ́ni ẹ́. Bẹ́ẹ̀ni. Kò sí bí kọlà. Come mineral pure water.
And sometimes I feel like I'm almost
Èló ló ta? Ó yá, fún mi lákan, fún mi lákan, fún mi bí ọ̀tá méjì sí jọ. Ṣé wà mí àrò? Èló lówó ẹ jẹ? Lókè òkè, ọlọ́jọ́ máa ta.
Tí mo lọ rìn jìnnà sílé. A long way from home. Orí mi pé kò síyá àti bàbá o. Sometimes, yeah. Sometimes I feel like a motherless child. Sometimes I feel, oh. Sometimes I feel like I'm almost
Bọ́dá Túndé. Bọ́dá Túndé.
Yes, Daddy.
Ẹ Grace ni Grace.
Ah, Grace. Okay, mo ń bọ̀.
Oh, okay.
Ah, ah, Grace, Grace.
Ẹ káàsán.
Báwo ni? So, okay, okay.
Mo wà okay. Ẹ jọ̀ọ́ má bínú, Bọ́dá Túndé, ẹ owó tí mo kó sí lọ́wọ́ ńgbà yẹn mo wá gbà.
Ah, ah, Grace, o lè wá gbà. O lè wá gbà tó ló sọ fún mi gbà yẹn. Ó ní o fẹ́ kó jọ, right? Kó ba lè fi ṣí ṣọ́ọ̀bù tó sọ fún mi nìyẹn náà.
Ẹ mo mọ̀ nǹkan tí mo sọ yẹn, ṣùgbọ́n mo ní ìdẹ̀, mo ní ìdẹ̀, mo fẹ́, ẹ jọ̀ọ́, mo ní ìdẹ̀, mo ní ìdẹ̀.
O lè ní, ṣé kí ló dé tó ń gbọ̀n báyìí?
Mo wà okay, ẹ wo Bọ́dá Túndé, owó yẹn ni mo need.
Ok, kò sí problem tó bá rí bẹ́ẹ̀. Ní tó máa ṣe ni pé wá bá mi rọ̀lẹ́, màá kó fún ẹ.
Ah, ah, Bọ́dá Túndé, ìrọ̀lẹ́ yẹn pẹ́, ó pẹ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi lè dúró dúró lẹ́yìn sí ni mo fẹ́ kẹ́ fún mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ́ Ẹ dúró, dúró, Grace. Ó dẹ̀ sọ pé kò sí wàhálà ọkàn.
Kò sí wàhálà, ẹ kò bá mi wọlé kẹ́ kówó jáde ní, ẹ jọ̀ọ́.
Ẹ ok, ní sùúrù. Sórí ní ta máa ṣe ń sìn ni pé Grace, ó dẹ̀ mọ̀ pé gbogbo owó yìí a máa ń gbà lọ́wọ́ kan kó fún kan ni. Ẹ kí ni ó fi ti jẹ́ bá fẹ́ máa ní mí lára o.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Má worry, má worry. Jókòó, jókòó tèmi jẹ́ n wo nǹkan tí mo lè sáré mú nulẹ̀.
Okay. Ẹ ṣàánú ẹ jọ̀ọ́, nítorí mo fẹ́ sáré travel ni mo ṣe wáyé, ẹ jọ̀ọ́.
Sáré kẹ̀, má sáré o, má sáré. Tó bá ti dé ibùdókọ̀ kó wọ mọ́tò, má sáré. Rọra ṣe díẹ̀ díẹ̀.
Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first,
Grace, níbo ló ń lọ?
Ah, mo fẹ́ sáré dÉkòó ni.
oh yeah.
Èkó? Kí ló fẹ́ lọ ṣe lẹ́kọ̀ọ́?
Ẹ àwo kò lè yẹ, mo ṣàfẹ́ sáré dÉkòó.
Ah, ẹ̀ẹ́.
Ẹ
Ta ló wá dágbére fún ṣoṣo fẹ́nì kọ̀ọ̀kan kó lọ
Ah, kíta kí ṣé dandan ni kí n sọ fẹ́yàn kankan ni? Wo ọ̀kadà.
Ṣé tí ẹ ṣe sùúrù? Ah, sọ́ọ́lì ẹni ṣe sùúrù.
Pay attention.
Wo ọmọdé ìfimílẹ̀ ọ̀kadà.
Ṣe sùúrù. Ah, ṣe mọ́kànlá kọ́ ni ẹ jọ mo lọ sí Lagos garage.
Give time to the kids. Give time to the whole. Pay attention. Ìyá ṣùgbọ́n they are your future.
How far client ṣó ṣì ń bẹ̀ta?
Ọjọ́ ọ̀la rẹ̀ o.
Of course now. Ah, ìwọ ńkọ́?
That my own client, Ọlọ́run kò yé mi o, I no know as e dey do, ó kàn ń ṣe mí báribu, ọ̀rọ̀ tí ẹ fẹ́ yé mi.
Well, it's one of those things, yeah, but má worry. Èyí tèmi bá sọ̀rọ̀ báyìí, ó ṣe ọ̀gán. I'll just give you so wà á dẹ̀ máa bá sọ̀rọ̀ wá gbowó lọ́wọ́ ẹ̀. Yes now.
Ọmọ wàá rí pé mo serious tẹ́lẹ̀. Ṣé o mọ̀ pé mò ń tẹ̀ṣẹ́ lọ́wọ́ ni nígbà tí mo gbọ́ pé lòun máa fún ẹ ní client yẹn, etí mi náà mo rò pé ah, God when, God when, ìgbà wo ló máa ṣe tèmi? Ṣé o mọ̀ pé mo lówó lòun? Òun ò ní ìdówó, àwa la ní ìdówó.
Na true talk, but D, you be sure guy, you be sure guy.
No, ẹ má get me wrong o. Kò ṣe pé mi ò ní ìdòwò o, ta ni ò ní ìdòwò ní ìlú tá à ń sọ yìí? Ẹ́ ó kọ́ ẹ pé mi kọ́ feel pé ẹ̀yin ní ìdẹ̀ jù mí lọ.
Owó bí a ní ìdówó ju ẹ lọ o, a ní ìdówó.
I tell you, I need owó.
Bẹ́ẹ̀ you no dey whine me.
You be sure guy o, you be sure guy o.
Ọ̀rẹ́ mi.
Jump out, jump out.
Chop chop, abeg you.
Ọ̀rẹ́ mi yàtọ̀ sí pé ó jẹ́ ọmọ olówó náà. Òun tún mẹ́nu ẹ̀ because àìmọye ọmọ olówó míì tó jẹ́ pé wọ́n lówó wọ́n dẹ̀ láwọn bọ̀ wọn láwọn ṣe bóun rèé, fírèmù rèé, fírèmù rèé nínú yàrá kan, fírèmù méjì, ṣé mi ní fírèmù lé mi?
Ẹni bàbá ìjọ.
Ọ̀rẹ́ má jẹ́ kí n parọ́ tọ̀ yìí, ó ti ń sú èmi. Èmi tẹ̀ ń try àti bọ́ǹbù sáìtì inspiration ò dẹ̀ wà. Ẹ dẹ̀ mọ̀ pé tí inspiration ò bá ti wá, mo gbọ́dọ̀ fún mi ní nǹkan tó máa fún mi ní inspiration. Jẹ́ kí mi wọ tọ́lẹ̀ lọ kí n fa gbó mi.
Kọ́ jẹ́ kí n jókòó jáde kí ni igbó nílé ta ni. Come sí wọn sálẹ̀ náà, wá wọn fẹ́ káì náà. Fẹ́ kí mọ̀mísí máa rò pé èmi náà ti ń fagbó ni. I don't like stuff like that. Ẹ máa bọ́ta lọ fagbó yín ni o.
Calm down, farabalẹ̀.
A máa lọ.
Máa ṣe àwọn kan báyìí.
Kò sí wàhálà náà lè gbé.
O ò lè ṣiṣẹ́ yẹn, o ò lè bá client
Ẹ mọ̀ pé mi ò lè ṣe kókó láì máa fagbó. Kí fẹ́ tọ́lẹ̀tì máa fagbó, kí fẹ́ tọ̀ máa fagbó.
Ayé ti bàjẹ́ bàjẹ́.
Máa ṣe òun yẹn gbogbo ìbàjẹ́.
A máa lọ, máa padà wá o. Jẹ́ fi làpí mi lẹ̀ já lọ wá nǹkan.
Hey guys, you what? Ọmọ next time tí mo bá ti wá sọ̀bẹ̀, wọ́n máa nílò àti ló bàbá. Ah, ọmọ. Mommy.
Huh?
A ní ká sọ fún yín pé lọ ti yá ni àwa ti fẹ́ máa lọ sílé náà.
Oh, okay. Ẹ ṣe jẹ́jẹ́ o.
Mọ́mí yẹ kẹ́ mọ̀ pé jẹ́jẹ́ lọ.
Okay. Okay.
All right, guys, see you.
Family first.
Mom, please, can I have a minute with you?
Hmm? Ah, Dàmọ́lá,
Don't you
Ma?
ṣé o rí pé mo busy ni? Mo dẹ̀ ti sọ fún ẹ pé tó bá ti rí mi tí mo busy báyìí, má disturb me. Ah, I need to concentrate, please.
But mommy, ẹ kàn fún mi ní few minutes kí.
Dàmọ́lá, má dànù bí mi o. Tó bá jẹ́ pé owó lè need, go get it. You know where to take money from. Don't disturb me, please.
Don't you get it twisted.
Yes! I got this one. Okay, so.
Pay attention. Don't you get it twisted. Family first. Oh. Give time to the kids. Give time to the whole. Pay attention.
Where are your manners?
Ìyá ṣùgbọ́n.
Sorry, sir.
But mo fẹ́ sọ nǹkan fún yín ní daddy.
Dàmọ́lá, ibo ni mo wà?
Sir? Reading room.
Kí ni mo máa ń ṣe náà?
Mo máa ń kàwé.
Now give me the major rule of this room.
No one should disturb you when you're here.
So ìgbà tó mọ̀ yẹn, kí ló tó ń disturb mi ìgbà tó mọ̀ pé mo wà níbí báyìí, mò ń kàwé lọ́wọ́ ni? Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, wàá dẹ̀ jẹ́ kí n ṣe tán tí n bá bọ́ síta, wàá bá mi sọ nǹkan tó bá fẹ́ bá mi sọ.
Ẹ̀yin náà lè máa ní pé tẹ́ bá tún kúrò nígbà pé ká má disturb yín, sir.
Keep quiet. Keep quiet and stop being stupid. Ah ah! Kí ló tó ń ṣu tó ń rorí báyìí náà? À ń torí Ọ̀jàjà ọ̀já ní ta ló ń jà lẹ́yìn ìkúlé òun. Ṣé gbogbo èyí tí mò ń ṣe ṣé ò ṣe torí tí ni? Look at it. Become a better you. Kí lèmi fẹ́ di tí mi ò ti di? Ṣé torí tí yín kọ́ ni gbogbo eléyìí? For you to have a better future. Assured one. Come on. Come on.
I'm sorry, sir.
Better be. Hello? Bìyà ẹ pé kí la ní fún dinner.
Yes, sir.
I don't know. Ta lọ́mọ yìí jọ báyìí? Ta ló jọ? Ta ló fi lè jọ?
Don't you get it twisted.
Ẹ́ níbo ni mo mọ̀ tí mo kà dé ńsìn? Ẹ́ olórí gbígbẹ, níbo ni mo kà dé?
Manyala. Don't you get it twisted.
Mommy, daddy ní kí n béèrè lọ́wọ́ yín pé kí la máa jẹ fún dinner.
Family first.
Sọ fún daddy yín pé mi ò mọ̀, Ọlámídùn tó dẹ̀ mọ̀ ọ̀dẹ̀ tí dé.
Yeah. Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted.
Sir, mummy ní àwọn ọmọ kan tá máa jẹ ọ́ pé Ọlámídé ló máa sọ.
Family first, oh yeah. Don't you get it twisted.
Oh, good. Ẹ Ọlámídé wọn kọ́.
Kò sí ilé, sir.
Family first,
Ẹ̀dọ̀ wọn bí tó lọ.
don't you get it twisted.
Mo tó lọ, sir.
Okay.
Family first,
Then bọ́ sí kitchen kó bẹ́ẹ̀ mi bu gàrí kó dẹ̀ fún mi ní ice cube.
you get it twisted.
Èmi lẹ́pà lọ́dọ̀ mi tí máa fi dé.
Family first, oh. Pay attention, oh. Get it twisted.
Kò fi milk sí fún mi o, milk, milk.
Give time to the kids.
I love to take my garri with milk.
Give time to the whole. Pay attention. Ìyá ṣùgbọ́n. They are your future. Oh. Ọjọ́ ọ̀la rẹ̀ o. Don't get it twisted, oh. Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first. Ìpìlẹ̀ bá bàjẹ́, ìlòlódodo yóò ṣe. Get it twisted. Family first. Family first, oh. Don't you get it twisted. Family first, oh. Ọ̀tọ̀ láyé iṣẹ́ o, ọ̀tọ̀ láyé ọmọ o. Ohun tó bàjọ́ ń la fi ń wọ́n o. Èpo ẹ̀pà àjọ pósí ẹ̀ lírí. Ìgbára là ń búra o. Jẹ́kẹ́gbò rẹ̀ fàárọ̀ wá mi. Ìyá ṣùgbọ́n mi. Don't you get it twisted. Family first. Oh. Don't you get it twisted. Family first. Oh. Don't you get it twisted. Family first. Oh.
Junior,
Don't
Báwo ni?
hi.
you get it twisted.
Ṣé tí wàá ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yẹn fáwọn òbí ẹ̀?
Family first. Oh.
Rárá o.
Kí ló dé?
Mummy Junior ẹlẹ́dẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Èdè ń sọ̀rọ̀ bíi pé mọ̀ mummy àti daddy. Wọ́n ò ráyè. Wọ́n ò ní gbọ́n nǹkan tí mo fẹ́ sọ. Wọ́n ò ráyè wá.
Ọlámídùn, síbẹ̀síbẹ̀ náà, ó gbọ́dọ̀ sọ fáwọn òbí ẹ̀, àwọn ló bí ẹ̀, ó gbọ́dọ̀ hide nǹkan fún wọn.
Ẹ wo, Mummy Junior, ẹ má worry. Má sọ̀ tara mi. Má sọ̀ tara mi.
Ó ga o, Ọlọ́run abẹ́ yanjú ẹ̀ o.
Àmì ẹ ṣé. Junior ńkọ́?
Ó ti tẹ̀lé ẹ̀gbọ́n ẹ̀ lọ nísìnyí.
Ó jẹ́ kí n máa lọ lé, mo fẹ́ lọ dáná, mo kàn ní kí n yà kínkín ni.
Kò sí wàhálà. Mo ṣáà take care rẹ̀ fún mi tó gbọ́ jọ.
Ẹ ṣé. Màá rí later, ẹ bá mi kí Junior.
Gbọ́ ó dàbọ̀. Màá jíṣẹ́ fún
Sir. Rárá sir.
Màmá, mo ti fẹ́ lọ sùn ṣá, náà ló ní kí n má sùn.
Ah, ẹ sùn rárá sir. Oúnjẹ yín ti ready sir.
Ah! Tí mo rẹ̀ tí mo eléyìí. Ok, ẹ lọ bá mi gbé wá.
Kí n lọ gbé oúnjẹ yín wá síbí báyìí sir.
Ẹ nà, màá create space tó máa gbé síbí.
Ṣé kí n bá yín gbélé lọ?
Ẹ mo ti ṣetán pẹ̀lú ẹ. Báyìí kó pẹ́ o. Àwọn tinú ẹran yẹn ni mo prefer o. Tinú ẹran pẹ̀lú bọ́kọ̀tọ̀. Ẹ jẹ́ kí panlá wà ń bẹ pẹ̀lú gbìn.
Don't you get it twisted.
Mi ì fẹ́ jẹ protein púpọ̀.
Ranyala. Don't you get it twisted. Family first. Ah. Yeah.
Yeah, come in.
Don't you
Mommy, food is ready.
family first, oh.
Just serving.
Yes, ma'am.
Don't you get it twisted.
Okay, bring it to my room, okay?
All right.
Olamide, wá, mo fẹ́ kó bá mi mú aṣọ kan ní aṣọ mẹ́ta yìí.
Yes, ma'am.
I have a presentation tomorrow and I want to look good.
I don't like orange.
Yeah, mo want to hear.
Kí lẹ máa wọ sábẹ́ ilé?
Well, I have a pant here, a black pant, then I wear a camisole. Mm-hmm. Really, dress really.
Let's go with this one, mommy.
Exactly the same one, tí mo mú.
Oh, fine. Oh, fine gan.
Yeah, I know. Thank you, darling.
Oh, I can rock it, Dada.
Oh, very well.
All right. Mommy, I want to discuss something with you.
Olamide, not again. Mo ṣe sọ fún yín sìn pé mo ní presentation láàárọ̀ ọ̀la ni. Which simply means I have to go to bed early so I can wake up early. Huh?
Mommy, this is not fair. It's not fair now. Ṣé bí ẹ ṣe béèrè lọ́wọ́ mi sìn pé kí n wá bá yín wọ aṣọ tẹ máa wọ̀, mo dẹ̀ mú. Ó ṣe wá jẹ́ pé ẹ fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
See, nǹkan tó bá wù ẹ́ láti sọ lálẹ́, it is not important to me. The only thing tó wà important sí life mi right now ni presentation yìí. Huh?
Don't you get it twisted.
Okay, let's do it this way.
Family first, oh.
Tó bá ti dàárọ̀ ọ̀la, tí bá ti lọ síbi iṣẹ́, huh?
Don't you get it twisted.
Then we talk about it. Ìyẹn tún kọ́.
Family first, oh.
Come on. Do we have a deal?
Don't you
Deal.
That's my girl.
get it twisted.
Oh yeah, lọ gbóúnjẹ mi wá jàre.
Family first, oh.
Okay.
Don't you get it twisted. Family first, oh yeah.
Kí wá ní daddy sọ?
Don't you get it twisted.
Ah, kí ló fẹ́ sọ? Ó ní pé ká wá serve àwọn ní reading room táwọn wá yẹn.
Family first, oh.
Nǹkan tí mummy sọ náà nìyẹn. Ṣé ìwọ ti ready láti jẹun?
Ah, mi ti ready o, but I prefer to eat here torí programs máa by 6.
Family oh yeah. Don't you get it twisted.
Máa prepare.
Ah, I don't even know why we have a dining because nobody uses it.
Pay attention, oh. Get it twisted.
Don't know.
Family first, oh. Give time to the kids. Give time to the whole. Pay attention. Ìyá ṣùgbọ́n they are your future. Oh. Ọjọ́ ọ̀la rẹ̀ o. Don't get it twisted, oh.
Oh.
Don't you get it twisted. Family first, oh.
Oh.
Don't you get it twisted.
Oh, what?
Family first.
Yeah.
Ìpìlẹ̀ bá bàjẹ́, olódodo yóò ṣe.
Hello, manager, bá mi ṣe wá kí. Kí ló ń ṣe? Òun rán mi létí. Pé ṣé mo ti ṣe tán? Máa páàkì ń sìn. Now the meeting will hold.
Máa bá ẹ ní airport nsìn. Ìwọ máa rí rọ. Má wà bẹ́ẹ̀ mi, má wà bá mi, máa bá tiẹ̀ lọ. Ẹ máa bá ẹ ní airport nsìn. Ó pẹ́ wá ju 2 hours àti dé hotel yẹn, a ṣe meeting wa. Káwọn ará Port Harcourt máa retí wa lóko. Màá jẹ́ ẹ̀ nísìn. Ṣùgbọ́n, all right, see you, bye. Bye. Nínú tí pé èmi tí mo mọ iye owó tí tó wà at stake ló wá ń bi léèrè pé ṣé mi ò gbàgbé pé mo ní meeting.
Don't you get it twisted. Manyala. Don't you get it twisted. Family first. Ah. Yeah.
Who is it?
Ọlámídé ni.
Don't you get it twisted.
Come in, come in, come in, come in.
Good morning, mommy.
Family first,
Morning, morning. Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin lẹ ní kí n wá rí yín láàárọ̀ yìí.
oh. Don't you get it twisted.
Ọlámídé, ṣé o kì í gbàgbé ọ̀rọ̀ ẹ̀?
Family first, oh.
Ó yẹ kó ti yí ẹ pé my telling you yesterday pé kò rí mi láàárọ̀ yìí, ó túmọ̀ sí pé mi ò fẹ́ rí ẹ.
Don't you get it twisted. Family first, oh.
I'm not ready for the discussion.
But mommy, I really need to have this conversation with you, please.
Don't you get it twisted.
Okay, I really need to tell you this.
Family first, oh yeah.
Whatever it is that you want to discuss with me, go discuss with your dad.
Get it twisted.
Huh?
Family first, oh.
I'm in a hurry.
Mommy, are you serious?
Ah!
You get it twisted.
Ṣé o rí pé mò ń kánjú ni?
Family first, oh yeah.
You're disturbing me. Ah! Please go, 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 go.
Get it twisted.
Mommy, please now.
On!
Family first, oh. Pay attention, oh.
Stop it. Ah! Wọ́n bá mood mi jẹ́ láàárọ̀ ìjàre. Mo lè sọ pé mo ní presentation láàárọ̀ yìí.
Give time to the kids. Give time to the whole. Pay attention.
Now listen, don't be stupid, okay?
Ìyá ṣùgbọ́n.
Kí ló ṣe é?
Think your future.
Ah, ọ̀rọ̀ ẹ̀ lọ́nà ṣe bá ń sọ̀rọ̀ ẹ̀ náà.
Ọjọ́ ọ̀la rẹ̀ o.
But wait, listen, mi ò ṣe iṣẹ́ mi bẹ́ẹ̀ yẹn. Má ṣe iṣẹ́ mi yamayama, o gbọ́? Má ṣe iṣẹ́ mi yamayama. Gbogbo owó tó wà lọ́wọ́ yẹn bó ṣe ná everything pátápátá, ó ní mo fẹ́ kó wá fún mi ní list. Àǹtí just ₦1,000 tó bá dín, ọmọ o máa rí pípọ́ ojú mi o. O máa rí pípọ́ ojú mi, mi ò bẹ́ẹ̀ ṣeré o. Okay? Ah, ọ̀rẹ́ ló lè ṣe bá ń sọ̀rọ̀ ẹ̀. Listen, when it comes to my business, I can fight even my mother. Yes, that is it. Okay? Wàhálà ni mo ṣe kí n tó wà ní level yìí o. Ẹ má jà mí, ẹ má jà mí látòkè wá sísàlẹ̀ o. Ìsàlẹ̀ ti sú mi ni mo ṣe wá sókè o. Ẹ má dà mí padà sísàlẹ̀ o. Àbí ṣé ọ̀rọ̀ 10 million náà sọ, àbọ̀rọ̀ 20 million, àbọ̀rọ̀ 30 million. Mo ń bọ̀ sí i. Tó bá kọjá 5 minutes tó fi dọ́dọ̀ mi, then you are in trouble. Ah!
Daddy, mo sọ pé mo fẹ́ rí lẹ́ẹ̀kan.
Eh? Listen, listen, má ṣe bí ọmọdé mọ́. I do not like it. You are an adult, o ti adult, okay? Ọ̀rọ̀ iṣẹ́ ni mò ń sọ, yorí bí mo ṣe ń sweat. Ọ̀rọ̀ owó tàbí ń sọ èkó ń ṣe ọ̀rọ̀ owó kékeré. Àǹtí máa ń sáré torí owó ń sìn sọ fún mi, ṣé owó tí mo fẹ́ ná fúnra mi ni? Future tí ni mò ń jà fún. Anything tó bá fẹ́ bá mi sọ, lọ bá màmá ẹ̀ sọ pé màmá ẹ̀ jókòó, màámi o, mo fẹ́ bá yín sọ̀rọ̀ báyìí ló ṣe lọ, báyìí ló ṣe lọ. As at now, you should be your mother's husband. Tẹ́mi ò bá sílé, ìwọ ló yẹ kó máa advice màmá ẹ̀ pé màámi báyìí ni kò ṣe ṣe. Táìpọ̀ tó wá kọ̀ level yẹn, tó wá sí level yìí. Then be taking advice from your mother, okay? Jẹ́ tètè máa lọ, tó bá ṣe tán kó tilẹ̀kùn.
Don't you get it twisted.
I just have to go now.
Manyala.
How far?
Don't you get it twisted.
Mo rí daddy tó jáde ń sìn, kí ló ṣẹlẹ̀?
Ó, wọ́n ní kí n lọ bá mummy o.
Family first.
Mummy náà ní kí èmi náà lọ bá daddy.
Ah.
As usual. Eh? Ah, well, I just need to leave this house. Torí mi ò lè, I can't be staying in this house now. Táwọn méjèèjì kàn gbá wa bí bọ́ọ̀.
Don't you get it twisted.
Ó ti sún mi báyìí.
Family first, oh.
Èmi máa lọ bá àwọn ọ̀rẹ́ mi o, bóyá ó di next week tó dé or something.
Get it twisted. Family first, oh.
Èmi gan máa lọ bí a kí n kọ̀wé ọ̀ kí n kàwé.
Don't you?
Ó máa fi èmi nìkan lẹ̀ sínú ilé.
Family first, oh. Don't you get it twisted. Family first, oh yeah. Don't you get it twisted. Family first, oh.
Damola.
Don't you get it twisted.
Oh, good morning, darling.
Good morning.
Boloda.
Mo ní presentation láàárọ̀ yìí.
Oh, then it's Saturday.
Oh yes now. Ṣé o rí mi tí mo wà lórí laptop látàná ni?
No, I didn't.
Oh, you didn't? Yeah. Oh, lè mọ. Nígbà tó jẹ́ pé study room wọn náà wà láti àná tó tiẹ̀ tẹ̀ta rárá. Anyway, mo ní sales speech kan tí mo fẹ́ ṣe fún àwọn foreign clients mi. Àwọn dẹ̀ insist pé èyí ni wọ́n ráyè.
Oh, why? Why should it be you? Kò sẹ́lómi bí iṣẹ́ yín.
Well, actually, èèyàn wà tó lè ṣe, but èmi mo bẹ ọ̀gá mi pé kó jọ kó jẹ́ kí n lọ attend sí wọn because ẹni tó bá ṣe, ó máa fún promotion.
Oh, well, darling, you shouldn't turn yourself to a workaholic.
Oh, baby, I need that promotion. Ah, have you forgotten we're in a capitalist economy where everyone is trying to survive? So every parent must be a workaholic in order to make ends meet.
No.
Oh, no, báwo? Òun ló dífá fún ọ náà tó kì í gbélé. Abuja today, UK, US, that's you.
FK, but a mọ̀ pé nǹkan tèmi hand, ó tó family yìí láti live on. You know that.
Really, baby? Have you forgotten the saying that two heads are better than one? Oh, God bless my school mother. Nǹkan tó máa ń sọ fún mi ní secondary school yẹn. Oh, inspire me. God, I love her.
I give up.
Uh-huh, you bet. Ah! Oh, baby. Oh, o ti rò mí lẹ́jọ́. Time ti lọ. I gotta go now. Bye, baby.
I love you. Èmi náà gbàgbé nǹkan mo sáré wá mú padà.
Oh, my goodness.
Love you, darling.
Oh, I love you too.
Dàmọ́lá. Oh God.
Oh, my goodness.
Damn.
Give time to the kids. Give time to the home. Pay attention.
Arábìnrin, kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan? Yorùbá làwọn méjì jọ ń sọ, mo ní mi nídìí ọmọ ọ̀dọ̀.
Ìyá ṣùgbọ́n.
Mi ìdẹ̀ lẹ́ni tó nídìí ọmọ ọ̀dọ̀, ó dẹ̀ máa lọ, kí ló dé?
Mummy ẹ̀dẹ̀ jọ̀ọ́ mà, ẹ kò tiẹ̀ gbà mí kí n máa bá yín tún ṣọ́ọ̀bù ṣe àbí kẹ́ fi mí ṣọmọ ọ̀dọ̀. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ máa fowó jẹun ni.
Ó ṣàgbọ́n nǹkan tí mò ń sọ látàárọ̀ ẹ́. Mo ní mi nídìí ọmọ ọ̀dọ̀, mi ìdẹ̀ léyàn tó ń wọ́ ọmọ ọ̀dọ̀, máa lọ wo nǹkan tí mo kó sí bíbà ẹ́ kóró pé yìí. Wà àdúgbò ẹ̀, ọmọ mi dàda mọ́ mi junior, má jẹ́ kí n pariwo ẹ̀ síta torí mi ò fẹ́ wàhálà o. Kí ló dé? Ẹ́ ẹ́ ó ṣe ọlọ́mìdùn.
Mummy Junior, kí ló ṣẹlẹ̀?
Arábìnrin ló wá bá mi. Ó ní kí n ràn òun lọ́wọ́ kí n jọ. Mo dẹ̀ sọ fún pé mi ì ní ìdọ̀mọ ọ̀dọ̀. Wo náà wò kóró pé tí mo kó jọ sí bíbà. Èmi gan ọmọ ọ̀dọ̀ fúnra mi. Kò tẹ̀ síbi tí mo fẹ́ mú lọ pé kó lọ sọmọ ọ̀dọ̀. Kó dẹ̀ máa lọ, kò fẹ́ lọ. Kóró pé èló ló wà níbẹ̀ tí màá ti máa gbọmọ ọ̀dọ̀.
Mummy Junior, ẹ calm down, ẹ calm down. Aunty, kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀yin náà fẹ́?
Ẹ ṣé mà, mo ní pé kó jọ kán gbà mí síbí báyìí gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ mi. Kí wọ́n jọ, mo ní ìdówó tí wọ́n máa fi jẹun.
Ẹ wá àǹtí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní mọ́tò ẹ wá. Mummy Junior, ẹ má wá.
Wọ́n ní ẹ̀ka lọ, kò sí wàhálà ọlọ́run bàbá.
Mummy
Láwọn ṣọ́ọ̀bù tó àtàárọ̀ mi ìta màá tún máa gbọ́ wọn ọ̀dọ̀ tí mò ń tà yìí.
Kí ló dé tí pretty lady bíi tí yín ṣe máa sọ pé ẹ fẹ́ ṣiṣẹ́ ọmọ?
Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ lórí kọ́bọ̀. Bí ṣe ń wò mí, òkú ni mí.
Ọ̀pọ̀ bíi ti báwo?
Ẹ wo, ẹni tí ó máa ní ẹbí, tó ní ara, tí ó lọ́rẹ̀ẹ́, ẹ jọ̀ọ́ ṣòkú ayé kọ́ lẹ́ni yẹn ni.
Ẹ lè jẹ́ kẹ́rù bà mí. Ẹ kì í ṣòkù, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Àtìgbà tí mo ti wà 100 level, ni daddy mi ti kú. Ah, mummy gbìyànjú láti tọ́jú mi, láti rán mi lọ léèwé. Ìgbà tí wọ́n 300 level lágbára wọn ò ká mọ́, wọ́n á rí màrí. Gbogbo ìgbà ní stepfather mi máa ń béèrè lọ́wọ́ mi fàjọṣepọ̀. Wọ́n máa try láti rape mi. Mo wá ṣàlàyé fún mummy, ṣùgbọ́n wọ́n ò gbà mí gbọ́. Wọ́n ní nítorí kò kí ń ṣe bàbá mi. Ìgbà tí mi ò lè gbé mọ́, tí mo ò lè faradà mọ́, mo sá kúrò nílé wípé mo prefer kí n lọ ṣiṣẹ́, kí n rí owó fúnra mi, kí n tọ́jú ara mi, jẹ́ kí n lose dignity mi lọ. Kò dẹ̀ sí ọ̀kankan tó ń fún mi ní listening ears. Níwọ̀n àti màá ni mo ti ń ṣiṣẹ́ káàkiri pé kí n fi tọ́jú ara mi.
Ah, this is terrible. Ẹ má kí mọ́, ẹ má kí mọ́. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Màá try láti bá àwọn parents mi sọ̀rọ̀. Màá dẹ̀ fún yín ní feedback.
Ah,
Ó kò jẹ́ pé tí bá fẹ́ fún yín ní feedback mi mọ̀ bí tí mo ti máa rí yín.
àwọn àǹtí, kò ń ṣiṣẹ́ nìkan mò ń wá o. Mi níbi tí mò ń sùn.
This is serious. Okay, alright. Màá lodge yín sí hotel. Ṣé gbọ́?
Àǹtí, ẹ má worry, ẹ wò, ẹ má waste ohun yìí, ẹ má worry.
Ẹ stop. Èèyàn bíi tèmi ni ẹ̀yin náà nà. Màá lọ́jú wọ́n dẹ̀ ní pé ẹni téèyàn bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì ẹ̀. Alright?
Ẹ ṣé.
Ẹ má kí mọ ẹnu ojú yín.
Mi kí mọ̀.
Ó yá, jẹ́ ká lọ sí hotel.
Ẹ ṣé mà.
Yeah.
Tí mo lọ rìn jìnnà sílé. Orí mi pé kù síyá àti
Ọmọ, you never see anything now.
Check out, check out, wo inú ẹ̀ dáadáa ọ̀bọ yìí. Check out ẹ àbí wàá gba kí kò start ẹ̀ kó mọ bóyá ń dún.
Ah!
Dey feel am abi?
Hey, this car mad.
Ó mad gidi
I dey tell you.
Ah!
gan. Ó mad gidi gan. Ó wá mọ ohun tó ṣẹlẹ̀.
Ó ti yẹ báyìí.
Jẹ́ kébì gbé ẹ débẹ̀. Torí tí mi bá gbé ẹ débẹ̀, ò lè má bọ̀lẹ̀. Sórí díò tí o fún wa yẹn, páàsì tó ra nà lẹ̀ pẹ́ńpẹ́ yẹn, òun ló múṣẹ́ ilẹ̀.
Stop now. Which guy? Why you dey whine me?
Ọlọ́run sẹ̀. Wọ́n lẹ́bẹ̀ẹ́ ọ̀bọ yìí, òun ní sẹ́.
But na small change that guy suppose send now.
Na so small change ni. Àmọ́ na me come follow the guy yarn better say make he dey send more money.
You come dey send.
I dey tell you.
Guy, guy, you get sense.
Na the result be this na. Ọlọ́run
Ṣé jẹ́ kí mi já sí nǹkan kan. Gbogbo nǹkan tí mò ń sọ fún yín òun ló délẹ̀ yìí o. Mo sọ fún yín pé school na scam.
Ọlọ́run.
Mo sọ fún yín ẹ gbọ́. Ṣé eléyìí tá à ń ṣe yìí ṣé kò better ju school lọ?
Àṣẹ o.
Sórí láyé ọjọ́ sí. Na before before ìwọ tó bá mọ̀wé ló máa lówó lọ́wọ́. But now, person wey use him brain, na him dey get sense, ó ti yẹ.
Ìsì wa ń kọ́. Ó ti yẹ. Ó ti yẹ. Ẹ Jídé, ṣe yam bọ̀bọ̀ yìí, yam am that paro.
Ah, okay. Iṣẹ́ ọba yẹn.
Ẹ nà.
Ah, ọba kẹ.
Brother mi, jẹ́ n tún gbé ẹ débẹ̀ part two. Ṣé rọ́bà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó ní burúkú lọ́wọ́.
Ọlọ́run.
Eh?
Ọbẹ̀ eléyìí lálẹ́ wù gan-an. Ṣé nígbà tá a gbé tá a yẹ̀ wò kò fúyẹ́ rárá.
Ọlọ́run.
Bí 170 million ló wà lákàntì ọba yẹn.
Exactly bó ṣe rí nìyẹn.
One set, ah, ìyẹn ọba náà.
Ah, mo ń ṣeré, no be ṣeré kan bí Ọlọ́run ọba. 170 million cool cash. Sọ nǹkan tá a fẹ́ ṣe fún jàre brother mi.
Ọlọ́run. Báyẹn ẹ ń parọ́ fún ẹ kí n sọ fún ẹ bó ṣe ń lọ. A fẹ́ wọ owó yẹn ní clean, neat and clean. Tó yẹ pé kò ní sí traces pé bíbá ẹ lọ wọ sí àbíbá ẹ ló ti. Àlàyé ìfọdà fẹ́ ṣe nìyẹn o.
Jẹ́ kí n já ẹ, brother mi, nígbà tí mo wà ní kékeré mo sunkún gan. Gbogbo nǹkan tó yẹ kí n fi lójú àánú ẹkún ni mo fi sun. A máa wọ́ owó má ní kò ní kún ₦1.
Ọlọ́run. Kò ní kú kọ́bọ̀.
Nǹkan tó tẹ́mi kọ́ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni pé ṣo game.
Why no go game?
Na my G, I tell you na.
Ah, wékí!
Why no go game?
I tell you, ó wà ń
Ọwọ́ ìtú wékí!
Tí ìbá gé wọ́n ẹ̀kẹ́ lù mí ni.
bẹ̀.
Ah, 170 million.
Ọlọ́run, ẹ̀yin guys. Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí. Mo show them say money dey, owó yìí wà bẹ́ẹ̀.
E dey now.
Tó bá tún wá dalẹ̀, mo kọ́ enter club. Ká bá bẹ̀ jẹ́.
Ẹ kò sí wàhálà.
You get, you know your guy now.
You know me na, you know me na.
Bùjẹ́ bùdànù ní now.
Èmi ò ráyè, èmi ò ráyè. Ẹ mọ tó ṣẹlẹ̀.
Àlàyé ó já, ó já, ẹ má dọ̀lẹ̀.
Ẹ mọ̀ go now now. No go.
Ó já, ó já. O fẹ́ gbọ́ṣẹ́ wò.
Ah, nísìnyí, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ẹ Kẹ́mi tilẹ̀kùn, I wan carry my phone inside.
Kò sí wàhálà.
Wow. Thank God. Kí ló tí my rough bye?
Welcome, mommy.
Hi there, how are you?
Fine. How was your presentation?
Oh, we thank God. It went well.
Thank God.
We got the deal.
Ah, really? Thank God.
Yeah. Darling, I am so, so tired right now. Nǹkan tí mo fẹ́ ṣe ń sìn, I want to go straight to my room, kí n wẹ̀, kí n dẹ̀ sùn.
Okay.
Ebi ò pa mí o, ẹ má gbóúnjẹ wá bá mi.
Okay, ma.
All right?
All right, ma.
No one should wake me up till tomorrow.
Okay, mommy. Mommy, sorry, I want to talk to you about something.
Olamide,
Ma.
ṣóògùn láyé ni? Dúró, ṣé ojoojúmọ́ ni wọ́n máa ń rí nǹkan sọ ni? Okay. You have till I get to my room to see whatever you want to say. Start now.
Okay, so, mommy, when I went out today, mo rí ọ̀rẹ́ mi kan. So, ó wá ní pé,
And try and make it short. Eh?
okay, so oh, she lost her parents and she wants to live with us.
Short.
Kò dẹ̀ ní nǹkan ṣọmọ ọ̀dọ̀.
Ah. Kí ló sọ? Ọmọ ọ̀dọ̀.
I thought you said she's your friend.
But Mommy, I just want her to stay with us, just to help her.
Ó lè nìkan lèmi ò fẹ́ o.
Ah, no, Mommy, she doesn't steal. Thank you, Mommy. I really.
Ọjọ́ ọ̀la rẹ̀ o. Don't get it twisted, oh. Don't you get it twisted. Family first.
So, o lè wá gbé lọ́dọ̀ wa.
Ah, ẹ ṣé gan ma, ẹ ṣé.
Kò tọ́pẹ́.
So ìgbà ni màá wá bẹ̀rẹ̀ iṣẹ́ mi?
Ah, iṣẹ́. Ó wá ṣiṣẹ́ o. You're coming to live in our house as my friend, more like a family.
Ah, ẹ ṣé ma.
You're welcome.
But
But what?
Èrò kò ń ṣe ibi tí mo máa gbé nìkan ni mo need o. Mo need iṣẹ́ náà so that màá máa fi owó fi tọ́jú ara mi.
Owó. Òun ló kéré jù. Anytime you need money, just come to me, I'll give it to you.
Ah, aunty, ah, ẹ ṣé.
Kí ni? No, we sit down. Stop it. Ah, don't forget, we are friends.
Ah,
All right? You need to start acting like friends now. Okay?
Thank you, ẹ ṣé gan ma.
Mo dẹ̀ notice pé aṣọ tó wọ̀ ní ìjọ́ tí mo meet ẹ ló ṣe wọ̀ wá sí. So I need to take you to a boutique because as my friend, you need to look good. All right? Kí n tó mú ẹ lọ sílé wa.
Ah, how can I repay you? Ah.
My name is Olamide Fantile. Let's eat up and then go to the boutique.
Ah, lọ síbo. Kí gbogbo ọ̀rọ̀ òṣì tẹ̀tẹ̀ ń sọ, ọ̀rọ̀ tí ò ní làákàyè tẹ̀ ń sọ yìí, kí wọ́n á join cult. Ah, ṣe normal ṣá? Ah, fún kí ni?
Fún ọ̀pọ̀lọpọ̀ dì ní. Dí kí ló ṣe ẹ́ náà? Kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Kí ló tó ń sọ̀rọ̀ bí ọmọ kékeré náà? Ṣé àwa méjèèjì yìí a máa rí kòtò, a máa ní kó bọ́ sí ni? Why you dey talk like this? Sórí nǹkan ta ni kò wá ṣe fún àǹfààní ara tiẹ̀ ni. Na for your protection. Tó bá ṣe ń sìn, gbogbo full team ló máa ní. Wà ní defence, wà ní midfield, wà náwọn èèyàn tó máa strike fún ẹ. Jẹ́ kí n já ẹ sí nǹkan kan, jẹ́ n gbé ẹ débẹ̀ o. Ah, wọ́n ní tẹ́wé bá pẹ́ lára ọṣẹ, ó máa ń dọṣẹ ni. Ṣáwa yìí afẹ́ ṣe nǹkan burúkú fún ẹ ni. Ṣé wàá rí ẹgbẹ́ tàwa, ẹgbẹ́ àkọ́yà ni, kì í ṣe ẹgbẹ́ olórí burúkú.
Jọ TJ, tí Jídé ò bá tiẹ̀ ní làákàyè, ó yẹ kí wọ́n tiẹ̀ ní kékeré, ó ti ń kó mọ̀, ó yẹ kó ní kékeré. Bá mi ṣàlàyé fún mi, ò wà interested. This same cult náà ni Ọlámídùn join tó fi rusticate in school, ẹ wá ní kí n wá join wọn. They are heartless, I'm not interested.
Alaye, calm down now. Farabalẹ̀, kí ló ń ṣe ẹ́? Ah, wá, ẹgbẹ́ táwa ń sọ fún ẹ pé kó wá join yìí, kò ṣẹ́gbẹ́ jàgídíjàgan. À ń sọ̀rọ̀ àwọn rich cool guys like yourself. Bí irú àwa báyìí, mo rò pé ẹgbẹ́ olóòórùn là ń sọ fún ẹ. See, tó bá join ẹgbẹ́ yìí, I can promise you, but you won't regret it. You won't.
Ṣe sure?
Wọ́n náà obìnrin sọ̀rọ̀ bí dídì rìn. Are you sure? Ṣé àwa yìí látìgbà tó ti ń bá wa rìn, ṣé wo mọ̀ pé interest ẹ̀ la ní àtàtì ni? Mo kàn ń wò ẹ́ ni òyìnbí ló ń sọ fún lẹ́ẹ̀kan pé orí tèmi ò pé. Tó bá jẹ́ pẹ́lú mi ló bá mi try ẹ̀, máa wọnú ẹ̀tàn, máa check ẹ̀. Òun náà là ń sọ fún ẹ yẹn. Tó bá jẹ́ pàdà ta ló sọ nǹkan tó sọ yìí tó sọ fún ẹ, ibi táwọn striker ti máa wọlé nìyẹn, wọ́n máa check ẹ̀ fún ẹ tí ò dẹ̀ sí mímì kan tó máa mì ẹ́ tí you dey talk. Àti pẹ́ náà ókè gbogbo nǹkan tó tẹ̀ wá ń ṣe yìí gan level game, ta ló kọ ẹ? Báwọn bọ́yìn tẹ̀ka ṣáà kọ́ la introduce ẹ sí. Ṣó gbọ́ pé àbó gbọ́ pẹ́?
Mo gbà.
Sọ̀rọ̀ sókè.
Mo gba àjọ gbọ́pẹ́ náà ni.
Ẹ ṣó gbowó àbó gbowó?
Agbowó.
Kí ló wá ń sọ? Wetin you dey talk? Àwọn wá ní kò ṣe lè. Ṣó wá rò pé tó bá ṣe lè, ó máa regret ni? We dey your back full ground.
Mi ò tí gbà ọ́, mo kàn gbọ́ ni. Ẹ máa ní láti fún mi time láti process it. This decision is very hard. Ṣó yé yín bẹ́ẹ̀? So mo máa need time láti rò.
Kò sí wàhálà, ok. Nǹkan tó kàn máa ṣẹlẹ̀ ni pé make sure pé by the time tó bá máa get back sí wa, kò jẹ́ positive result, jẹ́ positive feedback, ó ti yé ẹ bẹ́ẹ̀.
Mímu tó tiẹ̀ ń sọ yẹn kò ń ṣọ̀rọ̀ jọ látìgbà tàtijọ́ rí decision náà ló ń dá ṣe fún rẹ tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n á fi lọ̀ wá ní. Ó máa ṣe nǹkan ní òní ìdàtí rò ó jù go do am. Tó bá dẹ̀ rò wá, tó bá dúpẹ́ lọ́wọ́ mi pè mí lọ́mọ àlè.
Ẹ̀yin guys, ẹ wò ibà tẹ̀ tí ń bọ́rìn fèmí gbogbo no step out àti ẹ̀ mọ what's up now.
Ẹ jẹ́ ká wọ kitchen. Èmi tí ẹ̀ ni mo ti fa gbókè tó dé ibà, ibi ń pààyà láyà sí mi lára.
Ṣáwọn nǹkan tẹ́ mo máa ṣe rè láti gbà.
Àlàyé dìde jàre, wo gbá front. Gbogbo tó ń ṣe
Ṣe é ṣáà máa calm down.
o. Calm down.
Ilé tẹ̀ ń ṣe bí wèrè yìí.
Welcome to my humble abode.
Like a mother
Come. Where I manage, you know.
Sometimes
You know that hungry.
Mm. This is what I'm managing.
A long way from home. A long way from home. Tí mo ti jìnnà sílé. A long way from home. Oh, sometimes I feel like a motherless child.
You have a nice one. Mm. Thank you. Nothing. I'm all right. Let me show you your room.
Ah, who's this?
Grace. Grace, meet my younger brother Damola and his friends Jide and TJ.
Man.
Thank you. Thank you. Let me show you to your room.
Nice to meet you.
Ẹ ṣé.
Ẹ jẹ́ ká wọ kitchen o.
Kí ló dé tí wọ́n ranjú kiri báyìí?
Ṣé ẹ̀yin guys ò rí nǹkan tí mo rí ni? You no see as that babe said. Ah, ah, ọmọ wa o, as I don see fresh fish for your side like this, ó dàbẹ́ ni pé ilé ni màmá report sí láràárọ̀.
Kúkú wá gbé nígbà kó gbogbo ẹ̀rọ ẹ̀ wá gbé nígbà yóò.
Owó
Wọ́rọ̀ ọmọ tó sẹ̀ pẹ̀lẹ́ set man.
ẹ̀ náà. Ah, àlàyé yìí.
Gbígbàjú fún ẹ.
You no see as the babe.
So, yàrá ẹ̀.
Yeah. Ah, ẹ ṣé gan ma.
Ah, ah, Make. Don't forget, we're friends already. Check out bẹ̀rẹ̀ sí act like one, all right? Let's take a picture.
And sometimes I feel like I'm almost gone.
Okay.
A long way from home.
Great. Báwo dẹ̀ ni gbogbo nǹkan? Everything lọ dáadáa. Ṣé rí ọmọ Ọlámídé yẹn? Àfi bẹ́ẹ̀ ní pé Ọlọ́run rán sí mi ni. Àfi bẹ́ẹ̀ ni pé angel mi lọmọ yẹn. Ẹ wo, kí n tó béèrè nǹkan ẹyọ kan báyìí ó ti ṣe. Máa béèrè ẹyọ kan á ṣe méjì. Ah, ọmọ yẹn ti nice o. Ah, hey.
Sórí gbogbo nǹkan tó ń sọ kò jọ èmi lójú. Bó ṣe máa ń ṣe nìyẹn. Sórí gbogbo electrical materials tí mò ń ta yìí. Òun ló fún mi lówó, òun dá mi lókòwò.
Ah,
Kò wá sí ṣọ́ọ̀bù yìí rí kí n má rìnrìn ayọ̀. Sórí bó ṣe mọ́ lọ lọ́jọ́ yẹn, mo mọ pọ́rọ̀ ẹ̀ ti dayọ̀. Ọlámídùn.
ah, ọmọ dáadáa ni, ọmọ dáadáa ni.
Ọmọ ni èèyàn ni.
Ọmọ dáadáa ni.
Mo bẹ̀ kí ẹ kú oríire. Ìwọ náà gbogbo àwọ̀ ẹ̀. Àwọ̀ ẹ̀ ló ti ń jọ̀lọ̀, ó ń jọ̀lọ̀ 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 jọ̀lọ̀. Ó gbogbo ẹ̀ ṣe fresh.
Ah, ṣé mi ò fresh tẹ́lẹ̀ ni o? Aṣọ nìkan ló yàtọ̀ lára mi. Mo mọ̀ pé aṣọ mi ti fine sí i.
Mo ti gbọ́ ẹ, mi ò ní bẹ́ẹ̀ jiyàn. Àmọ́ eléyìí tó wá wá yìí, ò ní wá lásán. O gbúdọ̀ fún èmi ní nǹkan.
Ẹ wò, tẹ bá ní kí n gbé ilé fún yín, ẹ wọ́ ọ̀tẹ̀. Ṣùgbọ́n mo kàn wá ra nǹkan nísìnyí. Ẹ fún mi di ọ̀la àbọ̀túnla, mo máa padà wá rí yín.
Kò sí wàhálà, mo jẹ́rìí mo kó máa padà wá.
Máa padà wá. Nǹkan tí màá wá gbé fún yín.
Grace, Grace. Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ ṣé gan ma, ẹ ṣé.
Ṣé mo dúpẹ́, kí ló fẹ́?
Ẹ ṣé, ẹ jọ̀ọ́ bá mi mú detergent.
Inú kẹ̀. Grace, wo mummy ò ní time fún gbogbo nǹkan tó ń ṣe yìí, wọn ò ní time. Àwa gan tájọ́ mọ gan wọn ò ní time.
Family first.
Wo Grace, àti kékeré ni mummy àti daddy ò ti ní time èmi àtàbúrò mi. Daddy is an engineer and mommy works with a private organization.
Family first, oh.
But they don't have time for us.
Don't you get it twisted.
Gbogbo ìgbà tèmi àtàbúrò mi bá try láti bá wọn sọ̀rọ̀, wọ́n máa ń sọ pé àwọn busy, àwọn ò ní time.
Family first, oh. Don't you get it twisted.
And ó dẹ̀ really affect wa.
Family
So me and my brother have learned to take care of each other.
Don't you get it twisted.
Ṣorí, ó ní àwọn mistakes kan tí èmi àti Dàmọ́lá ti make tó jẹ́ pé ká ní daddy àti mommy ní time fún wa ni. And he make mistake yẹn. Like peer pressure. Ṣorí, if I tell you pé Dàmọ́lá is an internet fraudster, I mean, ó máa ń ṣe yahoo.
Pay attention.
Yeah. Kò dẹ́ ṣe pé Dàmọ́lá need owó. Daddy and mommy takes good care of us. Kò sí nǹkan tá ní tán ní fún wa. But you know, nǹkan táwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe ni àwọn tó máa hang out pẹ̀lú nìyẹn, and Ó dẹ̀ fẹ́ feel among, so
Ìyá ṣùgbọ́n
he's into internet fraud.
they are your future o.
And then me,
Ọjọ́ ọ̀la rẹ̀ o.
I joined bad gang in school and
Don't get it twisted o.
I was suspended. So, and the panel kọ́kọ́ get back. But bí ṣe ń wo nǹkan tó ń lọ báyìí, mo ṣọ̀pọ̀ máa instigate me.
Ilẹ̀ bàbá jẹ́ lódodo yóò ṣe.
And I've been trying to have that conversation with Daddy, especially Mommy. But no need time, always trying to bail out at every chance we had to talk.
Family family first.
Oh, Grace,
Ọ̀tọ̀ láyé iṣẹ́ o, ọ̀tọ̀ láyé ọmọ.
bó ṣe wo family wa báyìí, so many things tí mo lè sọ, tí mo lè discuss wọ́n happen nínú family wa. Àwọn èèyàn níta wọ́n wò wá bí perfect family, but we are far from being perfect. Báyìí wá yára ní unity and oh, I don't want to talk about it anymore.
Wá mi.
Ṣé mo feel pé daddy àti mummy wọn ò lè máa ṣe nǹkan tó ń ṣe tó bá mọ̀ pé kò right. Someone needs to talk to them.
Kò sẹ́ni kankan tó ń bẹ́ni kankan sọ̀rọ̀. All they have time for is their career. Wọn ní anything, wọn ní anybody kankan tó wọ́n tí Grace, please.
Family first, oh. Don't you get it twisted. Family first, oh.
Mummy àti daddy dà?
Daddy ní ká gbóúnjẹ wọn wá bá wọn ní study and then mọ́mí ní ká wá sábà wọn nínú yàrá.
Ah, dúró, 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 jọ̀ọ́ fún mi ní few minutes, jọ̀ọ́ má ti sá jọ̀ọ́.
Ìjọba wọn bẹ̀rẹ̀.
Má ti sá.
Yeah, come in.
Daddy,
Oh, Grace. Yeah, pẹ̀lẹ́.
Ọlámídé sọ pé ẹni pé kàn gbóúnjẹ wá síbí báyìí.
Ẹ mo sọ bẹ́ẹ̀ fún un, ó máa jẹ́ bíbá ẹ̀ kó gbé wá.
Ah, daddy, ẹ má jẹun bí báyìí, ẹ má bọ̀ lórí dining kẹ́ wá jẹun. Ẹ wá jẹun pẹ̀lú everybody. Ẹ jọ̀ọ́.
Grace, kò sí time. Kò sí time, you know.
Daddy, kò sí time. Kò kí ń sí time. Nítorí ènìyàn ṣe máa ń create time. Ewu àtàrò lẹ ti wà ń bí báyìí. Ẹ ní láti rest brain yín. By the time tí wọ́n máa fi jẹun, tí wọ́n máa fi jẹun tán, brain yín á ti reset. Ẹ dẹ̀ tún padà wá síbí báyìí.
You know what? I think you're right. Well,
Really?
no limit. Mi ò mọ limit mi. Orí yẹn ti ń fọ́ mi. Mo ṣáà ń fi agídí, mo ṣáà ń kà á láti jókòó tì and all that. But I'll listen to you, all right?
Yes, sir. Thank you.
Give me just 5 minutes.
5 minutes.
Yeah, màá join too. Sọ fáwọn tó kù ẹ pé kán máa kọ́ bí wọ́n ṣe ń bá yàn sọ̀rọ̀. All right?
Yes, sir.
All right.
Ní 5 minutes. Tẹ́ bá wà máa padà wá.
5. All right, darling.
Okay, thank you, sir.
You're welcome. Oh, you know your limits. Okay. Má jẹ́ disappoint you my 5 minutes. I love the way she talk to me. It's good. 5 minutes. Go.
Yeah, come in. Come in.
Dàmọ́lá, jẹ́ ká lọ jẹun.
Hmm? I'm very busy now, eh? Mo lè sọ fún Ọlámídùn pé kó bá mi gbóúnjẹ wá síbí báyìí. Máa jẹ́ ń bí.
Sọ fún Ọlámídé kó bá ẹ̀gbọ́n oúnjẹ wá, but ẹ̀gbọ́n mi Ọlámídé now. Ẹ kò lè sọ fẹ́ gbẹ́ kó bá ẹ̀gbọ́n oúnjẹ wá, ó wrong now. And you have to respect her.
But Grace, Ọlámídùn ò complain o.
That she's not complaining does not make it right. Correct. Moreover, bedroom is not meant for food. Ó yẹ kó máa jẹun nínú bedroom. That's why there's a dining table.
Grace, I just told you that I am busy. Please respect that. Eh?
Ó yá jọ, Dàmọ́lá. Dàmọ́lá jọ wá lọ jẹun. Wá padà wá ṣe nǹkan tó ń ṣe.
Ṣé mo máa tẹ fóònù? Ìgbà yẹn ló máa tún ní ẹ mi ò lè tẹ fóònù ní dining. Ṣé máa tẹ fóònù?
A máa reach compromise. Wá jẹun, o lè máa tẹ fóònù, o lè máa tẹ fóònù díẹ̀ díẹ̀ díẹ̀.
Sọ́nsìn ṣé máa good. Torí mi ò.
Your travel ṣé Tó bá travel bó ṣe máa lọ máa ṣe ni tó máa lọ máa jẹun ní inú bedroom. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ l'abroad o. Ibi tó bá rẹ̀ kò lọ wọ́n ń ṣe bẹ́ẹ̀ o.
Ṣó débẹ̀ rí?
Ah, ṣé kí lè tiẹ̀ lọ?
Ṣó débẹ̀ rí?
30.
Káàtì jẹ́nsìn, àwọn ni mo fẹ́ bá ṣe kínní. I want to travel.
Ṣé tí mi náà bá lọ travel sí mo lè tẹ̀lé wọn?
Yes, now.
Ṣé wà reliable?
Very reliable. Wo. Àwọn ni mo máa ń bá travel always. Gbogbo travel mo ti lọ láyé mi. Àwọn ni.
Oh, that's nice. Ó yá jà lọ.
You are stressing me.
Dam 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 dam.
Ah. Oh, ò ń sọ̀rọ̀.
Kí là ní rí? Dàmọ́lá. Ó wá jẹun ní dining.
Wo, change is a constant thing.
Family first.
Dàmọ́lá ti change sílẹ̀ bẹ́ẹ̀.
Ah.
Jẹ́ ká máa lọ bẹ́ẹ̀.
Happy changing. That's good.
Hello, guys.
Hi, Daddy.
Get it twisted. Family first.
Wow.
Oh, don't you get it twisted.
This looks good. Ah, ẹ dúró,
Family first.
ìyá yín kọ́?
Oh, don't you get it
Wọ́n ní àmà wá join wa later.
No.
twisted. Family first.
Kò gbọ́dọ̀ ní carry over kò sí lọ́pọ̀ fún.
Oh, don't you get it
Okay, Daddy.
Yeah, we need to do this.
twisted. Family first. Oh, yeah. Don't you get it twisted. Family first. Oh,
Ilé mà kún kẹ́ ẹ.
Okay.
family first. Oh,
No, just serve them. Ah, ah. What's this?
get it twisted.
Okay.
Family first. Oh, pay attention. Don't you get it twisted. Family first.
Oh.
Time to the kids.
Èmi náà ní next.
Màá jẹ bí apá, ibi itan, ibi ìgẹ̀, ibi ẹsẹ̀ àtorí. Mi ò like ẹ̀jẹ̀ púpọ̀.
Tó bá láì gbogbo ẹ̀ ńkọ́. Oh yes, darling, I'm fine.
Me first. I don't understand.
Darling, come to think of it, when was the last time we had dinner as a family?
Honestly, babe. Mi ò rántí. Wow.
Well, all thanks to Grace.
Yeah. Grace, thank you so much for being so graceful.
Thank you.
Ṣé
Thank you, darling.
Báwo ló ṣe convince mommy àti daddy kó wá jẹun ní dining?
Mo pé mo sọ fún yín pé psychology ni mo ń study kí n tó drop out. So mo mọ one or two things about human beings and their emotions. So mo ní trick, mo kàn máa ń wo mood wọn so that mo máa mọ appropriate time láti bá wọn sọ̀rọ̀. That's my trick.
Wo trick yẹn gan-an ló máa kọ́ mi. O máa kọ́ mi trick yẹn, mo need láti mọ̀.
Oh, wọ́n jẹ́ parọ́ tó kò sí trick kankan. Kò sí. Èmi gan wá surprise bọ́ nísinsìnyí. Mo wá wò pé bóyá torí pé mo jẹ́ àlejò or something.
Wo, that's another take because mo mọ̀ pé even with the fact pé daddy àti mommy máa ń busy, they are not rude. Àwọn wọ́n dẹ̀ kọ́ wa pé ká wà nice sí everybody tó bá wà lára wa, so mo dẹ̀ guess pé wọ́n fẹ́ kó feel bad ló ṣe ṣe bẹ́ẹ̀.
And that's a lovely thing when you are nice to people.
Yeah.
Oh, nice gan. So, yeah.
Ah, trick trick.
Come in. Oh, Grace.
Ma.
Yeah, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́ máa, mo fẹ́ sáré bá yín sọ̀rọ̀ kan ní mi mo bí ẹ lè fún mi ní few minutes of your time.
Ọ̀rọ̀. Mo busy gan sin, but mo yẹ kó ayé mo ń gbọ́. Tètè o.
Thank you, ma. Mummy, mo kàn fẹ́ béèrè lọ́wọ́ yín pé kí ló dé tẹ̀yin àti daddy ṣe máa ń sùn lọ́tọ̀ọ̀tọ̀?
Eh? Kí ló?
Mo ní mo kàn fẹ́ béèrè wípé kí ló dé tẹ̀yin àti daddy ṣe máa ń sùn lọ́tọ̀ọ̀tọ̀?
Well, basically, kò sí nǹkan kan. We're just used to it. Apart from pé yàrá kan ò lè gba ẹrù àwa méjèèjì. I personally, mo believe ní privacy. Have your own space, kémi náà ní space tèmi. You understand? Ó dẹ̀ mọ̀ pé bàbá yín busy gan. Èmi náà equally I'm very busy.
There are times I wanna sleep tó jẹ́ pé ọkọ mi fẹ́ wà lórí laptop ẹ̀. Èmi náà lè wà ní orí laptop mi, you understand? And òun like kí wọ́n máa tọ́nà sùn, èmi like kó máa paná. So I just like I feel comfortable in my own space. I do my things when I want to do it. I keep my things where I want to see it. That's just it. Kò sí nǹkan kan.
Mommy, any point o. Any point. But in marriage, there's nothing like privacy. Mommy, only two has come together to become one. There's nothing like privacy. I'm sorry to say. Oh. And ìgbà wo gangan lẹ fẹ́ máa ráyè máa sọ heart to heart talks? Lẹ fẹ́ máa sọ ọ̀rọ̀ tó ń dùn yín or issues you have at work or different things tẹ́ ní láti bọ́kàn yín sọ. Bó tẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ ń sùn, àwọn á ti jí lọ bíṣẹ́, ẹ̀yin á ti jí lọ, ẹ̀ tún dé náà, ẹ̀ tún ní jọ wá sùn kẹ́ bá lè máa bára yín sọ̀rọ̀. Remember something, ẹ kàn lè jí lóru, kẹ́ kàn rántí nǹkan. Tọkọ yín bá wà lẹ́gbẹ̀ẹ́ yín, kàn máa tap wọn ni. Ah, ọkọ mi ò rí nǹkan tí mo sáré rò sí ni. Where is the intimacy? Oh, mommy, kò ń ṣe sex nìkan ni intimacy in marriage o. The conversations you have, heart to heart conversations, ọ̀rọ̀ tẹ́ máa ń bára yín sọ. Ẹ mọ̀ kọ́kọ́ yín tó sọ wá, ẹ ti mọ̀ nǹkan tó fẹ́ sọ next. Then kò sí kí ó má sí èdè àìyedè nínú marriage. Mommy, kò dẹ̀ sí kí eyín àti àwọn kó má bára wọn jà, ó máa jà. Àmọ́ tẹ́ bá ṣe jọ ń sùn sórí bed kan náà, tẹ́ ẹ̀ ń fi ara kanra, àti parí ìjà máa easy. Àti pé ṣé ẹ̀ like kí ẹ máa sùn kí ẹ máa gbórí sọ́kọ yín láyà ni? Ẹ mummy. So mo kàn feel wípé kò dáa bẹ́ẹ̀ ṣe ń sùn lọ́tọ̀ọ̀tọ̀ pé kẹ́ bẹ̀rẹ̀ sí sùn sí yàrá kan náà.
Give time to the kids. Give time to the home.
Ẹ má bínú mà tí.
Pay attention.
Wow.
Ìyá ṣùgbọ́n
Grace,
Ma.
kò sí ẹ̀dá alààyè kankan tó ever bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ yìí.
they are your future o. Ọjọ́ ọ̀la rẹ o.
And come to think of it, sense wà nínú nǹkan tó sọ yìí.
Don't get it twisted o.
You know what I'll do?
Don't you
Láti alẹ́ lọ, I'll make amends. Àbí kí ló fẹ́?
That would be very nice, ma. Thank you, ma.
Family first. Ilẹ̀ bá bàjẹ́, olódodo yóò ṣe.
Ẹ ṣé gan. Yes, ma.
Get it twisted. Family first.
Can you imagine? Níbo ni ọmọ kékeré ti ní ọgbọ́n tó tó yìí?
Ọ̀tọ̀ láyé iṣẹ́ o, ọ̀tọ̀ láyé ọmọ o. Ohun tó bàjọ́ ń la fi ń wọ́n o.
Wọ́n mà ti rí wa tán.
Ipò ẹ̀pà àjọ pósí ẹ̀ lírí. Ìgbára là ń búra o.
Ah, ta ni ẹ?
Jẹ́kẹ́gbò rẹ̀ fàárọ̀ wá mi.
Oh, mà ti ń sùn. Ta ni?
It's me, Fikayo.
Ìyá ṣùgbọ́n mi. Don't you get it twisted.
FK.
Family first, oh.
Lóru ìkẹ́.
Get it twisted. Family first, oh.
Ṣé okay?
You get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first, oh.
Is everything okay?
Yeah.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ó kàn wù mí kí n sùn sí ìbàlẹ̀ lálẹ́.
Oh, FK. Am I dreaming or something?
AKA it's a reality. Ṣé wàá rí from today henceforth? Bíbá ni màá máa sùn. And by tomorrow, I'm going to leave.
Oh God. David, if this is real, if it's really bad, you might want to wake up now.
I don't even want you to wake up.
FK.
Yeah, baby.
FK.
Oh, my baby.
Oh, no, I don't believe it.
Daddy, ẹ mú mọ̀ pé busy o, mo mọ̀, ṣùgbọ́n ẹ máa create time for family náà.
Grace, oyè kéré kò lè yẹ. Ó mọ̀ yìí pé kò sí nǹkan kan tó ṣe pàtàkì ju iṣẹ́ lọ. O gbọ́ tí Yorùbá ní iṣẹ́ lóògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Even Bíbélì gangan, ó sọ pé ọwọ́ tí ò bá ti ṣiṣẹ́, òkú ló pè.
Ha.
Daddy, mo mọ̀ pé ẹ mú iṣẹ́ yín ní òkúnkúndùn, mo mọ̀.
Don't you get it twisted.
Ṣùgbọ́n iṣẹ́ kọ́ ni gbogbo nǹkan.
Family first,
Oh,
Iṣẹ́ kọ́ ló ṣe pàtàkì jù o.
oh.
oh, good.
Don't you get it twisted.
I'm your student. Teach me. Kí ló tún ṣe pàtàkì jù iṣẹ́ lọ?
Family first, oh.
Ẹbí ni, Daddy, family. Ẹbí yín ni.
Don't you get it twisted.
Ẹbí yín ló ṣe pàtàkì jù iṣẹ́ lọ.
Family first, oh.
Tẹ́ bá fẹ̀yìntì nídìí iṣẹ́ ńsìn, ta lẹ fẹ́ kọjú sí?
Don't you get it twisted.
Àwọn ẹbí yín ni. You can never retire from family, never.
Family first, oh yeah.
Àwọn wo wá lẹbí yín yìí náà? Ìyàwó yín àtàwọn ọmọ yín. Mummy, see, there's a dark side to workaholism. Kò kí ń affect workaholic nìkan o. Bó ṣe ń affect workaholic náà ló ń affect àwọn ọmọ wọn, as you don't have time for your children.
Pay attention, oh.
For instance, nísìnyí, wọ́n ti suspend Olamide ní school. Wọ́n sọ pé ó join ẹgbẹ́kẹ́gbẹ́.
Give time to the kids.
Why? Kò sọ fún mi now.
Mummy, báwo ló ṣe fẹ́ sọ fún yín?
Time to the home.
Ah!
Pay attention.
Báwo ló ṣe fẹ́ sọ fún yín? Tó bá ti try láti sọ fún yín, máa ní, "Ah, mi ò ní time o.
Ìyá ṣùgbọ́n
Ah, mo ń rush lọ sí ibi iṣẹ́ o. Ah, mo fẹ́ lọ lé contract o." Ẹ ní time.
they are your
A fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ ní full attention.
ọjọ́ ọ̀la rẹ̀ o.
Ẹ wo, next month mo máa pé two semesters tó ti suspend Olamide.
Don't get it twisted.
Hey, mo dárò.
Kò dẹ̀ ń ṣe Olamide nìkan. Títí Dàmọ́lá náà wà lára ẹ̀.
Ah! Kí ló ṣe sí Dàmọ́lá?
Daddy, internet fraudster ni Dàmọ́lá o.
What? How? Why?
Bàbá jẹ́ ìlólódodo yóò get it twisted.
Daddy, kò ń ṣẹjọ́ òun náà. Kò ń ṣẹjọ́ ẹ̀, peer pressure ni.
Family
Ó dé try láti bá yín sọ̀rọ̀. Ó try láti get attention yín. Ẹ máa lé kúrò, ẹ máa ní busy, ẹ máa ní kó padà wá. Same thing with mommy.
ọ̀tọ̀ láyé iṣẹ́
Ó máa lọ bá mommy náà, same thing. Mommy máa náwọn ò ráyè.
ọ̀tọ̀ láyé ọmọ o.
Ìgbà tí ò rẹ́ni kankan bá sọ̀rọ̀ ló give in into peer pressure.
Ohun tó bá jọ ń la fi ń wọ́n o.
Daddy, kò sí iṣẹ́ tó wà more important than the happiness and well-being of your children.
Epo ẹ̀pà àjọ pósí ẹ̀ lírí. Ìgbára là ń búra o.
Ẹ jọ̀ọ́.
Kẹ́kẹ́ gbòòrẹ́ fàárọ̀ wá mi.
Àwọn àgbà náà ló sọ wípé ọmọ tá a bá kọ́ ló ń gbélé ta kọ́ta. Daddy, please, pay attention to your children.
Ìyá ṣùgbọ́n mi.
Pay attention to Olamide and Damola, ẹ jọ̀ọ́. Kó má jẹ́ pé ìdùnnú tí ó yẹ kẹ́ gbà lára àwọn méjèèjì lọ́jọ́ alẹ́, ìbànújẹ́ ló máa já sí o.
Ọlọ́run ò ní jẹ́.
Tí ẹ bá fẹ́ k'Ọlọ́run jẹ́, ẹ tètè mójútó àwọn ọmọ yín.
Ẹ́?
Ó máa better kẹ́ change o. Ẹ change o, mommy. Ẹ create balance between work and your children and your own. Because every children deserves parental love. Mommy, ẹ tẹ̀ jẹ́ ń bi yín. When last lẹ mú àwọn ọmọ yín jáde? Eh? When last lẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀ heart to heart conversation? Ìgbà wo lẹ ní okay o, ẹ jẹ́ á lọ wo movie?
Ah! Orí.
Or, ah, ẹ̀yin ọmọ o, ẹ ti kàwé kàwé kàwé, ẹ jẹ́ á lọ fún vacation. Ṣé bó wà?
Ah!
Ẹ mummy, ẹ mójútó àwọn ọmọ yín, ẹ jọ̀ọ́.
Ah! Ah!
Ẹ mójútó àwọn ọmọ yín.
Mo dáràn.
Don't you get it
Ah, mo dáràn, mo dáràn, mo dáràn.
Because neglecting your child is also a form of child abuse.
twisted.
Hey!
Ranyala. Don't you get it twisted.
Ah! I failed. Oh!
Family first.
Yeah!
Ah. Yeah. Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first, oh yeah. Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first, oh yeah. Don't you get it twisted. Family first, oh. Pay attention. Don't you get it twisted. Family first, oh. Give time to the kids. Give time to the home. Pay attention. Ìyá ṣùgbọ́n they are your future. Oh. Ọjọ́ ọ̀la rẹ̀ o. Don't get it twisted, oh.
It twisted. Family first, oh. Don't you get it twisted. Family first. Ìpìlẹ̀ bàbá jẹ́ ìlólódodo yóò ṣe. Get it twisted. Family first. Family first, oh. Don't you first, oh. Family first, oh. Ọ̀tọ̀ láyé iṣẹ́ o, ọ̀tọ̀ láyé ọmọ o. Ohun tó bá jọ ń la fi ń wọ́n o, èpo ẹ̀pà àjọ pósí ẹ̀ lírí. Ìgbára là ń búra o, jẹ́kẹ́gbò rẹ̀ fàárọ̀ wá mi. Ìyá ṣùgbọ́n mi. Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first, oh.
Sometimes I feel
like a motherless child.
Sometimes
I feel like I almost.
Wọ́n kò sí kankan o, eh? Just relax. Oh my God.
All right, Jacob. Jacob.
Joko, darling, sit down.
Firstly, we want to say a very big thank you for what you've done for this family.
Yes.
You know, I in particular want to thank you for bringing unity, sanity, and love to this family. Grace, tí o bá ń ṣe ìwọ ni, Ọlọ́run ló mọ irú ipò tí ẹbí yóò bá wà.
Hmm.
Thank you so much. We greatly appreciate.
Thank you, darling.
O ṣé.
Hmm. I appreciate you. Thank you so much.
Yes, ma'am.
Now, Grace, lórúkọ èmi pẹ̀lú gbogbo ẹbí mi, because now we are one family.
You're one.
Okay? Mi ò lè dá decision take mọ́ láì ṣe pé ìyàwó mi àtàwọn ọmọ mi wọ́n mọ̀ sí.
Yeah.
So lórúkọ gbogbo wa pátápátá, I want you to think about something. Bóyá ẹyọ kan àbí méjì àbí mẹ́ta tó fẹ́, tó ń wù ẹ́ látọkàn ẹ́, tó fẹ́ ká ṣe fún ẹ.
Mm-hmm. Sure.
Bóyá o fẹ́ further education ẹ ni o, bóyá o fẹ́ go out of the country ni o, bóyá o fẹ́ ká set her up, little business kó máa ṣe. Anything tó bá fẹ́, béèrè.
Darling, anything whatsoever. And it is done. Just name it.
I'm telling you, you do not know what you've done. Let me know that my wife is an angel and lovely children, wonderful wife.
Sure.
So,
Come on, say it.
Thank you, sir. Thank you, ma. Nǹkan tí mo lè béèrè lọ́wọ́ yín náà lẹ ti ń ṣe fún mi already. Ẹ ti gbà mí sílé gẹ́gẹ́ bí ọmọ, bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń tọ́jú mi náà nìyẹn. Mi rí nǹkan mi tí mo tún fẹ́.
No, but we want to give you more than that. Yes.
okay.
No, I'm okay, sir. Thank you.
Ha.
Okay. Grace. Ṣeré nínú ilé, okay? Èmi ń lo yàrá kan tẹ́lẹ̀, ìyàwó mi ń lo kan, but ń sìn, ìyàwó mi ti kó wá sí tèmi, so àti ní one vacant room.
Yeah.
Ọmọ mi obìnrin lò kan, ọkùnrin lò kan. Ìwọ ń lo guest room. But from this moment, it ceased to be a guest room. It is now your room. Okay? So gbogbo ibi tó bá lọ, anytime, wọ́n ní kó mú kí ẹ̀ dání o. And if you want more, please, see yourself as my daughter.
Sure. My daughter too.
God bless you, darling.
Oh, my baby. Thank you so much. Ẹ ṣé gan.
Oh, you're welcome, darling. It's okay, darling.
Family first.
Thank you. Thank you for being such an angel. God bless you. Ẹ wo, ẹ ṣeré tí ìyàwó mi ló máa ṣe oúnjẹ tèmi máa jẹ léni o. Ṣé gbọ́?
Okay. Oh, mm.
God bless
It's a virgin.
Get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first, Get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first, oh yeah. Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first, oh yeah. Don't you get it twisted. Family first, oh. Pay attention. Don't you get it twisted. Family first, oh. Give time to the kids. Give time to the whole. Pay attention.
Yes, ma.
Ìyá ṣùgbọ́n they are your future.
This way, ma.
Oh. Ọjọ́ ọ̀la rẹ̀ o.
Oh, thank you so much, ma. Ẹ ṣé gan ni.
Àbúrò gbogbo ẹ ṣe set.
Ẹ ṣé, ma. Ọlámídùn lélẹ̀, àkọ́bí mi. Oh, yes.
Wow, how are you?
Ẹ ma.
Pẹ̀lẹ́, my dear. Wow.
Oya, oya. Lọ pe daddy ẹ wá. Sọ fún pé alálejò. Hurry up!
Oh, tí change.
Oh, thank you, ma. Please sit down. Ah, kí ni kí wọ́n fà yín, ma?
Ah, mo wà okay.
Oh, no, no, no. School mother, no. Mi ò ní gbà yẹn. First time tí màá kọ́kọ́ wá lé mi lélẹ̀. And I'm sure the last time I saw you was over 25 years ago. Ẹ wá délé mi sẹ́lẹ̀ wá, okay. No, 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 no.
Ọ̀dà, anything tó bá offer mi, màá jẹ.
Ẹhẹ́n.
Màá fún ẹ ní 10-0. Ẹ̀yìn eléyìí ni bàbá ẹ̀.
Darling, my school mother.
Oh! Ah!
Ọkọ mi ni.
Yóò ẹ̀yin ló yẹ kí pé ẹ kú tọ́jú ẹ̀. Ah! Because everything tí ó kọ́ nípa yín nígbà tí a wà ní secondary school, òun ló fi máa ń jẹ ọ̀rọ̀ lẹ́nu gbogbo ìgbà. Gbogbo ìṣesí òun ló ń lò ló dẹ̀ fi ṣe dáadáa. So you mentored her well. Thank you, ma. Thank you so much.
Ẹ ṣé, ma. And this is Damola, last born, meaning that's the baby of the house.
Oh, thank you.
Oh, thank you so much, ma.
Thank you, darling.
Hey, hey, Grace ńkọ́? Eh, okay, ẹ̀yin lọ prepare table this way. Huh? Kẹ̀dẹ̀ sọ fóun náà pé alálejò, okay? Uh-huh. Ah.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé gan ni.
Ó dá mi lójú pé ẹ̀yin náà máa ní beautiful family bíi tiwa báyìí. So ẹ jẹ́ kí n mọ̀, kẹ̀kẹ́ àwọn ọmọ yín wá ọkọ yín ká lè jọ.
Darling, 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 darling. It's quite unfortunate that the only ọmọ tó bí ti ṣaláìsí.
Oh, oh, I'm so sorry about that.
Ṣé, ẹ ṣé.
Ọlọ́run á ṣètò máa
Àmín, àmín.
Nǹkan tó jọ mí lójú jù ni pé nínú situation tó ṣẹlẹ̀, tọ́lọ́run fi yọ wá, ló fà á yọ, wọ́n ti kú.
Olórí lára ètè o,
Wọ́n sọ̀rọ̀ púpọ̀.
lọ́nà òré.
Wo àìbìkítà àti àfẹ́jù iṣẹ́ òun ló fà á tí mo fi pàdánù ọmọ kan ṣoṣo tí mo ní. Mo rẹ́ni kejì, èmi àtọkọ mi, workaholics làwa méjèèjì. Bọ́kọ ṣe ń ṣiṣẹ́ lèmi náà ń ṣiṣẹ́. Ọkọ mi dẹ̀ máa ń bá mi jà gidi, tá ní kí n fiṣẹ́ sílẹ̀. Èmi ò wá gbà. Torí pé mo gbàgbọ́ nínú gender equality. Tọkùnrin bá ti ń ṣiṣẹ́, kóbìnrin náà máa ṣe láti fi ràn án lọ́wọ́. Ṣùgbọ́n ọkọ mi ò fẹ́ gbọ́. Èmi náà ò sì gbà. Mo wá gba ọmọ ọ̀dọ̀ fọ́mọ wa kó máa tọ́jú ọmọ. Lọ́jọ́ kan, ọkùnrin tó máa ń wá ọmọ ọ̀dọ̀ wá sílé bó ṣe lọ rape ọmọ fún mi nìyẹn. Ilé wa bí ọkọ mi nínú gidigidi. Síbẹ̀ mi ò fiṣẹ́ sílẹ̀ o. Torí pé àsìkò yẹn ni wọ́n fẹ́ ṣe promotion ọ́fíìsì wa. Wọ́n ò pé báwo mo ṣe máa fiṣẹ́ sílẹ̀ lásìkò yẹn. Lọ́jọ́ kan, bẹ́mi àtọkọ mi ṣe ń jà nìyẹn.
Mọ́rẹ́níkejì wá wá sáàrin wa.
Mi ò lè stand ẹ̀ mọ́, òun láti fi sílẹ̀ sílẹ̀.
Èmi ò lè fiṣẹ́ sílẹ̀ o.
Wàá fi iṣẹ́ yẹn sílẹ̀. Kí ló tó fi lè fi sílẹ̀? Kí ni tó ṣe ń bẹ̀?
Mi lè fiṣẹ́.
Kí ló fi pamọ́ síbẹ̀ gan? Òun láti lọ fi iṣẹ́ sílẹ̀ ni.
Mi lè fiṣẹ́ sílẹ̀.
Mo ní wàá fi iṣẹ́ sílẹ̀ ni.
Àní mi ní fiṣẹ́ sílẹ̀.
Èmi á wá lọ síbi iṣẹ́ yín, màá lọ sọ fún ọ pé o ti resign.
A ò lè dán yẹn wò.
Máa ṣe.
O ò lè dán yẹn wò.
Máa ṣe, mo fẹ́ wo tó fẹ́ dánwò gan.
A ṣé mi gbìyànjú lórí ṣé ilé yóò tí ì dàgbà tó? Àbí mi mo ní kí wọ́n lọ rèpẹ̀ kó ìdàgbà tó?
Máa gbé bó ṣe ń sọ̀rọ̀. Ṣé abiyamọ dẹ̀ ni wọ́n ṣá? Ó kì í ṣe abiyamọ gidi.
Àbíamọ gidi ni mí. Àbíamọ ni mí.
You are not doing well. Ó ṣe dáadáa o.
I'm a liberated woman, okay? Me liberated.
You are what?
Listen to me and read my lips. I'm a liberated woman. Mi lè máa tọrọ owó lọ́wọ́ mi.
Ta ló liberate ẹ? Tó o bá ṣẹ́jú, I will hit you.
Oh, why not hit me now? Hit me now.
Ó máa ń jọra ẹ lójú kẹ.
Mo jọra mi lójú. Mi ò jọra mi lójú, ẹ má tẹ̀ gbé ìwà mi ò jọra mi lójú.
Mo lọ jọra ẹ lójú.
Mi ò jọra mi lójú. Kò wọ́n fi ilẹ̀ ọmọ fi mi lẹ̀ jáde. Ah, mi ò jọra mi lójú.
Mo rẹ́ni kejì. Mo rẹ́ni kejì.
Mo rẹ́ni kejì.
Mo rẹ́ni kejì. Ah, mo dáná.
Mo rẹ́ni kejì.
Mo rẹ́ni kejì.
Ah, káàkiri.
Ọjà bá mu. Bí kàkàkì. Mo rẹ́ni kejì.
Mo ẹ bá mi gbé, bá mi gbé, bá mi gbé ooo.
Mo rẹ́ni kejì.
Mo rẹ́ni kejì.
Bí a ṣe rush Mọ́rẹ́níkejì lọ sí hospital nìyẹn, but dead on arrival ni doctor pé. Bínú ṣe bí ọkọ mi nìyẹn, bó ṣe lé mi síta nínú ilé ẹ̀ nìyẹn, torí pé doctor ti sọ fún wípé mi ò tiẹ̀ lè bí mi mọ́ lẹ́yìn Mọ́rẹ́níkejì. So that was how I lost my family, because of the love of my job and because of my carelessness and because I don't have time. I just messed it up.
No, no, no. Ẹ má sunkún mama, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please.
Sorry, sorry. Ẹ wò Ọlọ́run á.
Ẹ pẹ̀lẹ́ ma, ẹ pẹ̀lẹ́.
This was my beauty. Mọ́rẹ́níkejì mi nìyẹn. Mọ́rẹ́níkejì mi nìyẹn. That's my baby.
Talẹ̀ pẹ́ ni.
Ọmọ mi nìyẹn. Mọ́rẹ́níkejì tí mo sọ pé ó kú.
No, ọmọ yín ti tẹ ló ṣaláìsí.
Ṣé ọmọ tó ṣaláìsí lélẹ̀? Mọ́rẹ́níkejì.
No, ẹ̀ ń tẹ ọmọ yín tẹ ní.
Grace. Mọ́rẹ́níkejì tí mo sọ pé ó kú nìyẹn. Ah, Grace lélẹ́yìí. Àbí báwo sí náà?
Just striking resemblance, no, ilé yìí ti pọ̀ jù. Ah, ó rí ẹ̀rí ẹ̀rí.
Grace.
Oh, ẹ̀yin ọmọ ẹ wá, ẹ jọ̀ọ́, ta lélẹ̀?
Grace.
Grace ni.
Grace ọ̀hún dà jàre, Grace náà dà.
Ẹ wá, ẹ lọ pé Grace wá.
Ó dà pọ̀ ń dáná lọ́wọ́ àbí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ti ń wá Grace káàkiri inú ilé látàárọ̀, mi rí i.
Èmi tiẹ̀ lọ sí estate gate, wọ́n láwọn ò ní ọ̀kọ̀ọ̀kan tó kọjá ń bẹ̀.
Ṣe gbóní kò wo yàrá ẹ̀ ni?
Ṣó jẹ́ ó jẹ́ bí abẹ́rẹ́? Ṣé Grace jẹ́ abẹ́rẹ́? Ẹ mọ̀ pé tí o bá ti sílẹ̀ ní ẹnu yàrá ẹ̀ ló máa dé rí mọ́. Lọ check ẹnu yàrá.
Lọ bá nǹkan náà jàre. Lọ́pọ̀ àwọn oṣù yìí ẹ̀.
Ṣó ń kò ní rẹ dé? Ṣó ẹ lọ wò.
Grace.
No, irọ́, eléyìí pọ̀. Ah, eléyìí pọ̀.
Grace nílé ìnáwó àbí?
Mo ń bọ̀. Okay.
Daddy, nígbà tí mo wọ yàrá Grace, mi ò rí aṣọ ẹ̀ kankan àti bàtà ẹ̀, anything tó belong sí mi.
Kí ló sọ lẹ́yìn?
That's my voice that was.
Kò máa sẹ́rù Grace bẹ́ẹ̀ wọ́n. Grace wà síbẹ̀.
Mọ́rẹ́níkejì mi. Mọ́rẹ́níkejì mi ló di Grace. Mọ́rẹ́níkejì mi ló di Grace. Ó wá correct gbogbo mistake mi nínú ilé yìí ni.
Mo kó àìní fura.
Ah, ìmà ní ṣéǹjì máa padà wá fún yín. Máa padà wá fún yín. Kọ́ni ẹ́. Bẹ́ẹ̀ ni. Kò sí bí kọlà. Kọ́ mineral pure water.
A long way from home.
Ló lọmọ yẹn wò lóyún. Ọmọ tí mo rí ń sìn dà. Ibo ó dà pé bíi ní gẹ̀yẹn wọ̀n. Ibo mo ti rọ́mọ yẹn o.
Èló ló ń ta? Ọ̀yá fún mi lákọ̀, fún mi lákọ̀, fún mi bí ọ̀tá méjì sí jọ. Ṣéǹjì wà mí o. Èló lówó ẹ jẹ? Òkè òkè, ọlọ́jọ́ máa ta.
Sometimes I feel oh. Sometimes I feel like I'm almost gone. What a loneliness. Sometimes I feel like I'm motherless child. Like a motherless child. Sometimes I feel like I'm almost a long way from home.
Pure water!
Mo mọ̀ pé
Cold mineral pure water!
jọ wá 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 jọ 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 jọ.
Ẹ ká sọ ma.
Ẹ má ìjà pẹ̀lẹ́ kó àtàrọ̀. Ọmọbìnrin tí mo rí pẹ̀lú ẹ̀ ń sìn tẹ́jọ́ ń kiri. Ó gbé pure water dání.
Grace nìyẹn, Grace.
Ẹ ó pẹlẹbẹ báyìí. Ẹ òun ni mò ń wà.
Bẹ́ẹ̀ ma, Grace ló. Ájọ mọ bíbá NCC ni.
Ẹ òun wá dà ibo ló wọ̀ lọ.
Mo mọ bíbá láti máa ń pàdé but ẹ wá lọ báyìí.
So o ò mọ ilé ẹ ò mọ ibi tí mo lè ti rí.
Rárá màá bíbá làkàn tí máa ń pàdé bọ́sọ̀ gbogbo wa rèé. Cold mineral pure water!
A jẹ́ pé ọmọ mi ni mo rí. Mọ́rẹ́níkejì. Àṣé Mọ́rẹ́níkejì ni mo rí. Mọ́rẹ́níkejì, ibikíbi tó bá wà, dáríjì mí nítorí wípé èmi ni mo rán ọ lọ sí ọ̀run àpàpàǹdodo.
Grace. Grace. Ah, àsìkò díẹ̀ ló lò pẹ̀lú wa. But the little time she spent was impactful.
Ah!
My God. Grace. Grace.
Morenikeji Grace. Ṣé thank you. Thank you. Gbogbo ibikíbi tó bá wà, ilé rẹ ni kó jẹ́ fún ẹ o. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń pè ẹ́, máa lọ mú Grace wá sínú ẹbí. Thank you, thank you. O ṣé.
Oh my God, Jesus.
We love you.
Don't get it twisted, oh. Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first. Ilẹ̀ bá bàjẹ́, olódodo yóò ṣe. Get it twisted. Family first. Family first, oh. Don't you first, oh. Family first, oh. Ọ̀tọ̀ láyé iṣẹ́ o, ọ̀tọ̀ láyé ọmọ o. Ohun tó bàjọ́ ń la fi ń wọ́n o, èpo ẹ̀pà àjọ pósí ẹ̀ lírí. Ìgbára là ń búra o, jẹ́kẹ́gbò rẹ̀ fàárọ̀ wá mi. Ìyá ṣùgbọ́n mi. Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family first, oh. Don't you get it twisted. Family